Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà dàrú póò. Èyí mà tún ga ọ́. Ẹ wo àwọn olóyè ẹgbẹ́ tó kọ̀wé fipò sílẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, wọ́n léèdì Fúlàní ló mú wọn. Ó dà bíi wípé ẹ̀kọ́ kò fi bẹ́ẹ̀ ṣojú mímu nínú ẹgbẹ́ ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè olómìnira ilẹ̀ Yorùbá tí àwọn èèyàn ìlú mọ̀ sí Yorùbá Nation lásìkò yìí, bí kíkọ̀wé fipò sílẹ̀ láàrin àwọn olóyè ẹgbẹ́ náà ṣe kọ lù wọ́n láàrin wákàtí 24. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nílé iṣẹ́ ìròyìn wa, wọ́n jẹ́ kó yé wa wípé igbákejì alànà ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà fún Professor Stephen Banji Akintoye ti Yorùbá nítorí ẹ̀sùn ìkówójẹ àti sísowó ẹgbẹ́ náà ní kúmọkùmọ tí olóyè Banji Akintoye fi kàn án. Òpin ọ̀sẹ̀ tó kọjá lọ yìí, ìyẹn lọ́jọ́ Etí Friday, ní bàbá Wálé Adéníran sọ̀rọ̀ lórí ẹ̀sùn jìbìtì tí wọ́n fi kàn án wípé òun kò mọ ohunkóhun nípa ẹ̀sùn tí ọ̀jọ̀gbọ́n Akintoye náà fi kan òun, tó sì sọ pé láti ọjọ́ Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ tó jẹ́ ọjọ́ 1 oṣù kejì ọdún 2023 ni òun ti kẹ̀yìn sí ẹgbẹ́ náà. Ó ní kí àwọn èèyàn ìlú má ṣe rí òun gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ náà mọ́ àti igbákejì olórí wọn mọ́, ṣùgbọ́n ìpinnu òun fún àtìlẹ́yìn ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá sì dúró digbí. Alàgbà Wálé Adéníran tún sọ pé ohun gbogbo tó da òun pọ̀ mọ́ ọ̀jọ̀gbọ́n Banji Akintoye tó jẹ́ alànà fún ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà lòun ti yapa pẹ̀lú rẹ̀ báyìí. Bàbá náà sọ pé nínú oṣù kejìlá Dísẹ́mbà ọdún 2022 ni amúgbálẹ́gbẹ̀ẹ́ bàbá Akintoye fi fọ́nrán fídíò kan síta nínú èyí tó ti fẹ̀sùn burúkú tí kò ṣeé gbọ́ sétí kan òun, tí ẹ̀sùn kíkówó ẹgbẹ́ náà jẹ́ wà nínú rẹ̀. Ó lẹ́nìkan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Mayegun tó jẹ́ olùdásílẹ̀ Mayegun's Diary náà fẹ̀sùn ìwà jìbìtì kan òun. Ẹlòmí-ín tó tún kọ̀wé fipò ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà sílẹ̀ lára àwọn olóyè ńlá ẹgbẹ́ náà ní Maxwell Adeleye tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ náà. Adeleye sọ pé kò sí ìgbìyànjú tí ọ̀jọ̀gbọ́n Banji Akintoye kò gbà tán kí òun àti alàgbà Wálé Adéníran tó jẹ́ igbákejì ẹgbẹ́ náà fi kọ̀wé fipò àwọn sílẹ̀ tẹ̀lé alànà Banji nígbà tó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ní ọjọ́ 5 oṣù Dísẹ́mbà ọdún 2022, ṣùgbọ́n tí àwọn méjèèjì kọ̀ láti tẹ̀lé e lọ. Adeleye sọ pé nítorí wípé àwọn pinnu láti má tẹ̀lé bàbá Akintoye lọ ni ó ṣe pa irọ́ bàǹtàbanta mọ́ àwọn méjèèjì. Ó ní ọ̀jọ̀gbọ́n náà kó àwọn èèyàn tí bàbá náà ti fi ìgbà kan rí sọ pé oníbàjẹ́ àti adójútini ni wọ́n, àwọn tí wọ́n lérí wípé àwọn yóò ba gbogbo nǹkan Ìlànà Ọmọ Oòduà jẹ́ pátápátá.
Ni ó kó mọ́ra báyìí. Ó ní àwọn náà lérò wípé wọ́n ṣàtìlẹ́yìn fún bàbá láti lé wa dànù láì mọ̀ pé Ọ̀jọ̀gbọ́n Bánjí ló ń lò wọ́n láti fi ṣe nǹkan tí kò rí àwọn lò fi ṣe ni. Maxwell Adeleye láwọn ti fi gbogbo rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ ní ti àwọn. Àwọn èèyàn ìlú tí ọ̀rọ̀ ìjà tó ń ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ń kọ lóminú tí wàá sọ pé àrídájú ti wà báyìí wípé èdì àwọn ìran Fúlàní ló mú àwọn ẹgbẹ́ ajìjàǹgbara Ìlànà Ọmọ Oòduà tí wọn kò fẹ́ẹ́ gbọ́ ara wọn yé mọ́, tí wọ́n sì ń dojú ìjà kọ ara wọn lásìkò tí wọ́n ti fẹ́ẹ́ gba òmìnira orílẹ̀-èdè Yorùbá náà.